Ó ti lé lọ́dún.
Máa jó kómi ayọ̀ ọlọ́jọ́ ìbí o Àbẹ̀kẹ́ Kàdíjàtù ó ti lé lọ́dún.
Ẹ máa jó ẹ̀mí ayọ̀ ọlọ́jọ́ ìbí o Àbẹ̀kẹ́ Kàdíjàtù ó ti lé lọ́dún.
Máa jó kómi ayọ̀ ọlọ́jọ́ ìbí o Àbẹ̀kẹ́ Kàdíjàtù ó ti lé lọ́dún.
Àbẹ̀kẹ́ ọmọ olúgbò ọmọ àléélú òní lọ́jọ́ ìbí ẹ̀ òní sánkù onírántí àyájọ́ òní o kò wá bú sẹ́kún. Adúpẹ́ wọ́n bá Ọlọ́run nítorí wípé Àbẹ̀kẹ́ Kàdíjàtù ó ti lé lọ́dún. Ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ lọ́lá ànábì.
Máa jó kómi ayọ̀ ọlọ́jọ́ ìbí o Àbẹ̀kẹ́ Kàdíjàtù ó ti lé lọ́dún.
Ọjọ́ ńlá lọ́jọ́ tán bí ẹ ìyẹn sílé ayé tí màmá wa Àbíbátù ọ̀run dúrúra. Àbẹ̀kẹ́ Kàdíjàtù ló bá wa ṣàyè tẹ́bí tará tojúlùmọ̀ ni wọ́n ń dunnú. Mo fọlá Kùránì bẹ̀ẹ́ ọba Ọlọ́run Àbẹ̀kẹ́ Kàdíjàtù má jẹ́ kó ṣánkú.
Máa jó kómi ayọ̀ ọlọ́jọ́ ìbí o Àbẹ̀kẹ́ Kàdíjàtù ó ti lé lọ́dún.
Alábẹ́kẹ́ mo fẹ́ kó rántí bó ṣe lé lọ́dún ọdún kan tó ti dínkù nínú ọdún rẹ̀. Dákun má ṣe yọ̀ láyọ̀ jù ó máa dúpẹ́ ní ohun tí mo fẹ́ kó ṣe tẹ́tí kò gbọ́ mi. Ọlọ́run ní kó máa sìn ìyẹn nígbà gbogbo kó sì tẹ́ ramọ́ àdúrà ìyẹn ní ṣíṣe. Ọlọ́run nìkan ṣoṣo la tó gbára lé tí kò ní jánikulẹ̀ ìyẹn nígbà kan. Ọ̀rọ̀ ìsítí tí mo mú wá fún ẹ rèé o Àbẹ̀kẹ́ Kàdíjàtù mo ṣe bó o gbọ́.
Máa jó kómi ayọ̀ ọlọ́jọ́ ìbí o Àbẹ̀kẹ́ Kàdíjàtù ó ti lé lọ́dún.
Àbẹ̀kẹ́ Kàdíjàtù ó máa pẹ́ láyé.
Àbẹ̀kẹ́ Kàdíjàtù ó máa pẹ́ láyé.
Kàdíjà Kúbúrátù wà á pẹ́ láyé.
Àbẹ̀kẹ́ Kàdíjàtù ó máa pẹ́ láyé.
Owọ́lá Aláwùrọ̀bì ó máa pẹ́ láyé.
Àbẹ̀kẹ́ Kàdíjàtù ó máa pẹ́ láyé.
Lágbára sátìrámọ́nì ẹ̀mí ẹ̀ agùn o.
Àbẹ̀kẹ́ Kàdíjàtù ó máa pẹ́ láyé.
Owọ́lá Rọ̀ṣúlùláì oníkanjú kú o.
Àbẹ̀kẹ́ Kàdíjàtù ó máa pẹ́ láyé.
Ẹ̀mí gígùn ìfọ̀kànbalẹ̀ mo tọrọ fún ẹ.
Àbẹ̀kẹ́ Kàdíjàtù ó máa pẹ́ láyé.
Ọjà wéré wéré wàràwàrà òní báwọn náà.
Àbẹ̀kẹ́ Kàdíjàtù ó máa pẹ́ láyé.
Àlékún owó ọmọ àtàláfíà o.
Àbẹ̀kẹ́ Kàdíjàtù ó máa pẹ́ láyé.
Ìgbà ọdún ọdún kan ní yóò máa pẹ́ láyé.
Àbẹ̀kẹ́ Kàdíjàtù ó máa pẹ́ láyé.
Òní fojú sunkún àwọn ọmọ tọ́lọ́hun fún ẹ.
Àbẹ̀kẹ́ Kàdíjàtù ó máa pẹ́ láyé.
Àbẹ̀kẹ́ Kàdíjàtù òní táwọ́ náà o.
Àbẹ̀kẹ́ Kàdíjàtù ó máa pẹ́ láyé.
Ẹkún inú ẹkún òde kò ní tọ́ sí ẹ.
Àbẹ̀kẹ́ Kàdíjàtù ó máa pẹ́ láyé.
Ẹkún àjọsùn àtàjàsùn kó wá dìgbà lọ.
Àbẹ̀kẹ́ Kàdíjàtù ó máa pẹ́ láyé.
Bàtà ọ̀fọ̀ kan ò ní bọ́ sẹ́nu ọ̀nà rẹ̀.
Àbẹ̀kẹ́ Kàdíjàtù ó máa pẹ́ láyé.
Ewu tó ré kọjá lórí ẹ kò tún wáyé mọ́ o.
Àbẹ̀kẹ́ Kàdíjàtù ó máa pẹ́ láyé.
Ọlá Ìsá àti Músà pẹ̀lú Muhammad.
Àbẹ̀kẹ́ Kàdíjàtù ó máa pẹ́ láyé.
Ìbànújẹ́ ti lọ ìdùnnú mo tọrọ fún ẹ.
Àbẹ̀kẹ́ Kàdíjàtù ó máa pẹ́ láyé.
Torí pé iná mọ́ àlè yóò sì rí yóò sì rọ̀.
Àbẹ̀kẹ́ Kàdíjàtù ó máa pẹ́ láyé.
Ẹni bá rokúra lábẹ̀kẹ́ kó forí ara ẹ̀ gbé.
Àbẹ̀kẹ́ Kàdíjàtù ó máa pẹ́ láyé.
Dákun wọlá Mẹ́kà Mẹ́dínà Ọlọ́run ọba.
Àbẹ̀kẹ́ Kàdíjàtù ó máa pẹ́ láyé.
Gbogbo ohun tí mo tọrọ dákun jẹ́ ó ṣẹ.
Àbẹ̀kẹ́ Kàdíjàtù ó máa pẹ́ láyé.
Àdúrà mi falábẹ̀kẹ́ ń lọlé àṣẹ.
Àbẹ̀kẹ́ Kàdíjàtù ó máa pẹ́ láyé.
Àbẹ̀kẹ́ Kàdíjàtù wà pẹ́ láyé.
Àbẹ̀kẹ́ Kàdíjàtù ó máa pẹ́ láyé.
Àbẹ̀kẹ́ màmá Rọ́kìbù ó máa pẹ́ láyé o.
Àbẹ̀kẹ́ Kàdíjàtù ó máa pẹ́ láyé.
Àbẹ̀kẹ́ màmá Rọ́kìbù ó máa pẹ́ láyé.
Àbẹ̀kẹ́